Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa ni a wà báyìí. Gbogbo àwọn èèyàn tó bá àwọn ẹbí, ọ̀rẹ́ Murphy Àfọlábí kẹ́dùn ni à ń sọ fún wípé a ní fi eléyìí san fúnra wa o. Àmọ́ ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lórí ohun tó ṣẹlẹ̀ yìí, torí mo mọ̀ dájú wípé Murphy Àfọlábí kò mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. Ó yìí lọ sọ́dọ̀ Màláìkà nígbà tí Màláìkà ṣe 50th birthday. Ó lọ sọ́dọ̀ Pasuma nígbà tí ìyá Pasuma kú nínú àwẹ̀. Hey, Murphy Àfọlábí, ọ̀run rè o. Gbogbo àwọn èèyàn ni mo fẹ́ kìlọ̀ fún wípé Ọlọ́run lọ́ba tó mọ ẹni tó ń sin òun o, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ló ti ń jáde tó ti ń sọ wípé kò jẹ́ kí àwọn àáfàá kí wọ́n sin Murphy Àfọlábí. Àmọ́ mo bá Murphy Àfọlábí dúpẹ́ wípé Ọlọ́run ọba alààyè ó jẹ́ kó ṣe mùsùlùmí, ó jẹ́ kó kírun, ó jẹ́ kó gbààwẹ̀ níkẹyìn ayé ẹ̀ kó tó jáde láyé. Àmọ́ ohun tí mo fẹ́ sọ pàápàá jùlọ lórí ohun tó ṣẹlẹ̀ yìí, òun ni arábìnrin kan tó jẹ́ gbajúgbajà òṣèré ni Arámidé ni àwọn èèyàn mọ̀ sí, ló sọ sínú Twitter rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń bá Murphy Àfọlábí kẹ́dùn yìí, wọn ò gbé sórí Instagram wọn nígbà tí ó ń ṣe ọjọ́ ìbí, wípé ó ṣòun láàánú púpọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ yìí ni wọ́n ṣẹ̀ wá ń gbé fọ́tò Murphy Àfọlábí wípé rest in peace. Ẹ̀kọ́ leléyìí, torí ọ̀rọ̀ tí Arámidé yìí sọ lóòótọ́ ni. Ọjọ́ 5 oṣù 5 ni Murphy Àfọlábí ló ṣe ọjọ́ ìbí, tí ó sì gbé ara rẹ̀ sí orí ẹ̀rọ Instagram rẹ̀ tó tí gbogbo ayé bá ń dunnú tí wọ́n bá ń yọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ ni wọ́n gbé Murphy Àfọlábí láti kí kú ọjọ́ ìbí, àmọ́ nígbà tó kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ ló ń kẹ́dùn, ló ń pariwo, àwọn èmíì gan sunkún, wọ́n ń sunkún lójú kámẹ́rà. Ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo wa la dágbádá ikú, kò sígbà tí oníkálukú ò ní lọ. Murphy Àfọlábí ti ṣe tiẹ̀ láyé, àmọ́ mo bá a dúpẹ́, mo bá a yọ̀ wípé ọba òkè ó jẹ́ kó sin òun kú, torí wípé nígbà tí wọ́n ní ìgbà àkọ́kọ́ tí Murphy Àfọlábí tó máa kọ́kọ́ gbà àwẹ̀, òun ni ààwẹ̀ Ramadan tó kọjá yìí. Wọ́n sì ní ìgbà náà ni Murphy Àfọlábí ń kírun déédéé fún Ọlọ́run ọba òkè. Gbogbo ẹ̀yin àáfàá tí ẹ̀ ń pariwo lórí social media wípé Murphy Àfọlábí ẹlẹ́bọ ni, ìwọ tí wò ó ṣẹlẹ́bọ báyìí, o ò tí ì mọ nǹkan tí ikú máa ka mọ́ ẹ lọ́wọ́ níjọ́ tó bá jáde láyé. Èmi bá Murphy Àfọlábí yọ̀, mo bá a dúpẹ́, torí wípé ọba òkè Ọlọ́run ó ṣàánú ẹ̀, ó jẹ́ kí ó rọ́nà lọ. Mo sì gbàládùra kí Ọlọ́run ọba kó bá mi tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere. Gbogbo àwa èèyàn, pàápàá jùlọ ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ tíátà, ẹ jẹ́ kí ìfẹ́ kó dúró re láàrin yín, torí wípé ìfẹ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀rọ̀ tí Arámidé sọ yìí ọ̀rọ̀ pàtàkì ni. Ọ̀pọ̀ èèyàn inú ojú ni a rí, kò sẹ́ni tó mọnú, torí wípé gbogbo ìgbà tí a bá rò wípé à ń ṣe nǹkan yìí, ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run lọ́ba ẹlẹ́san. Murphy Àfọlábí ti dé ibi ìparí ìrìn àjò ẹ̀. Mo mọ̀ dájú wípé ọba òkè òun lọ́ba tí ń forí jẹ̀dá, Ọlọ́run ọba òkè á bá mi foríjì gbogbo àwọn ọmọ àti àwọn obìnrin tó fi sílẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó. Ọlọ́run ọba á bá mi ṣàánú gbogbo wọn, àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀.
Gbogbo àwọn tó dúró tì í lápapọ̀ la kí pé wọ́n kú ara fẹ́rakù ẹni rẹ̀ tó lọ. Ọlọ́run ọba, ọba tó jẹ́ ọba gbogbo wa, á ṣàánú gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi á wá sọ fún wa wípé gbogbo ẹ̀yin ọmọ oní tíátà, ẹ má jẹ́ ká máa gbàgbé irú ẹni báyìí, torí wípé ó gbìyànjú púpọ̀ púpọ̀ nínú eré onítíátà ní ti àwọn Yorùbá. Ìdí nìyí tí màá fi sọ fún wa wípé ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo wa pátá la máa lọ lọ́jọ́ kan. Ohun tí a bá sì ṣe láyé ni wọ́n máa ṣe lẹ́yìn wa. Face TV Africa ni ẹ wà yìí, ẹ bá wa máa subscribe. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.